Wọ́n síwájú ohun gbogbo, Ayọ̀mídé Adétúnjì, Quality, the Radio Khalifa, thank you. Ra ìṣẹ́ bẹ̀rẹ̀.
Monday, ẹ̀yin ẹlẹgbẹ́ wa.
Ẹ jẹ́ ká múra, ká gbàdúrà sí bàbá wa kó pa wá mọ́ lónìí.
Lónìí.
Mọ́yì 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 dé Alábíà.
Alábíà, Alábíà Khalifa, Alábíà Khalifa.
Ọ̀rọ̀ tí ìgbà tá a wà ní ẹ̀kọ́ pàyà wọ́n rí. Oh my God.
Orí tá a fi bẹ̀rẹ̀ ọjọ́ ajé yàtọ̀.
Mo like Àyìnlá.
Ó yàtọ̀ sórí tá a máa kọ lọ́jọ́ Ìṣẹ́gun.
Ó yàtọ̀.
Ó yàtọ̀ sí tá a máa kọ lọ́jọ́ tó bá ọjọ́ Friday nínú àwọn akẹ́kọ̀ọ́ máa dùn lóhùn wá lọ sókè jù.
Mo like Àyìnlá, mo like ẹ.
Àárọ̀ ọjọ́ Monday báyìí, ẹ bá ní ẹ̀kọ́ ní sókè.
Ohun ọmọ yóò mọ fà ń lẹ̀ ní.
Ṣùgbọ́n tó bá dọjọ́ Jímọ̀ báyìí, àmì rẹ̀ lé o bàbá ọlọ́jọ́ òní o bàbá òun máa máa já tó.
Ah, tá ń lọlé.
Ẹ kú ojúmọ̀ iye yẹn tó káàbọ̀ sórí ìròyìn wa lójúmọ́ àárọ̀ yìí.
Oh my God. Oh my God.
Ẹ jẹ́ àwọn ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó dìròyìn táwọn ìwé ìròyìn tí wọ́n ti gbé. Ẹ kú ojúmọ́ o, ṣe dáadáa lábá yìí.
Àjẹ́ pé láìfọ̀ tápè láìsí fi òlòlò fọ̀hùn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa já ìròyìn kalẹ̀ wìtì bí àpò ẹ̀wà, ká bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ já kókó ìròyìn kalẹ̀ wìtì bí àpò èyèrè sí yín létí, kí oníkálukú wa máa fetí kó lóní kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ lóòrọ̀ ní lótúkò. Nígbà tí èmi tún gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn ni níbo gan ni rèmi àkọ́kọ́ tún ti wà. Rèmi àkọ́kọ́ ló ń jáde wá nínú ìwé ìròyìn Vanguard, níbi tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà lábẹ́ ẹni tí í ṣe mínísítà alákòóso fọ́rọ̀ iṣẹ́ àgbẹ̀ lórílẹ̀‐èdè yìí tó ti ń ṣe lólàyé wọ́n ní ṣe rí ọ̀wọ́n gógó oúnjẹ eléyìí tó ń lálẹ́ wù láwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà ní tìbútòrò ilẹ̀, oúnjẹ ò ní pẹ́ sùn wá bọ̀ tí ó pọ̀ lọ́pọ̀ yanturu tí ó yamùrá tó bẹ́ẹ̀ gẹ́. Nigeria is very close to food sufficiency. English mínísítà fọ́rọ̀ iṣẹ́ àgbẹ̀ ló sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tóní.
Ìwé ìròyìn Daily Independent lèmi á ti bẹ̀rẹ̀ sí ní mú ìròyìn tèmi o.
Kí ló wí?
Ibẹ̀ gan lórí tí bó ṣe fi òfin de ojú òpó abẹ́yẹfò Twitter, ìjọba àpapọ̀ tó ti sọ̀rọ̀. Wọ́n ní àwọn ti gbé gbèdéke ìlànà kan kalẹ̀ lórí lílo ojú òpó Facebook àti Instagram pẹ̀lú àwọn tó kù. Ọmọ Nàìjíríà, ìròyìn bọ̀, ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Bí ó ṣe, ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní mú. Fẹ́mi Gbàjàbíàmílà, Gbàjàbàbà, eléyìí tí í ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin àgbà kejì nílẹ̀ Nàìjíríà, ti ní ọ̀nà kan gbòógì eléyìí tí ìlọsíwájú tí ò ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà tó fi lè ṣẹlẹ̀ òun ní kíni? Rírú àwọn ọ̀dọ́ lágbára ni. Youth empowerment is the key to Nigeria development. English Gbàjàbàbà ló sọ bẹ́ẹ̀ o nínú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní.
Ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ iná ló jí ìròyìn atanilólobó kan wà tóní.
Kí ló wí?
Ọjọ́ 6 gbáko níjọba àpapọ̀ á fi ṣí ojú àwọn ọkọ̀ tó ń rin ojú òpópónà márosẹ̀ Èkó síbàdàn ló fi máa ṣí ojú wọn kúrò gbàbòmí. Ibo ni wọ́n fẹ́ gbà? Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Dòdòmídòmí.
Yes, kẹ́.
Sórí ètò ìdìbò gbogbogbò ọdún 2023 tẹ̀ ń múra lẹ̀ pé yóò wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, gbogbo ọ̀nà tá a bá wà níkápá wa lágbà tá a fi ní jẹ́ ó wáyé.
Ẹ̀yin wo?
Àwa kọ́, àwọn jùsùn ni. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ láwọn ẹ̀ka ètò ìdájọ́ wa nílẹ̀ Nàìjíríà, jùsùn bínú tán lóòrọ̀ òní. Wọ́n làwọn ò ní gbọ́, àwọn ò ní gbà, àyàfi kíni? What's out.
Inú ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ẹgbẹ́ ti àwọn ọmọlẹ́yìn Kristi kan, wọ́n ti sọ fúnjọba àpapọ̀ pé ṣe é ròore ṣá, owó ìrànwọ́ tẹ́ fẹ́ yọ kúrò lórí epo rọ̀bì, ó máa jẹ́ kí ìnira pọ̀ fáwọn ọmọ Nàìjíríà ni o. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Dòdòmídòmí, ìjẹ́ ìrẹ́mọ̀ yìí pé bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń fojoojúmọ́ yáwó láwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè lákòótá wáyé, ó ti sọ àwọn ọmọ ilẹ̀ yìí di atọrọjẹ.
Èmi kò mọ̀.
Àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú PDP nílẹ̀ Nàìjíríà lọ sọ̀rọ̀ kò bá gbé. Wọ́n ní Buhari, ẹ sì sọ àwọn ọmọ Nàìjíríà di beggar, ẹ sì sọ léde Nàìjíríà di beggar tí ń tẹ́wọ́ sáwọn ọmọ léde àgbáyé káàkiri tó táwọn ti jẹ tí wọ́n ti yó. Èmi kọ́ mo sọ̀rọ̀ yẹn, Vanguard fìròyìn lélẹ̀. PDP sọ̀rọ̀ burúkú sí APC. Ẹ gbọ́ ló rọ́ ni.
Inú ìwé ìròyìn Daily Trust tó jáde lójúmọ́ àárọ̀ yìí, iléeṣẹ́ ọkọ̀ òfurufú Emirates, wọ́n ti sọ̀rọ̀ jáde o. Wọ́n ní àwọn ò tí ì lè máa fò wá sórílẹ̀-èdè Nàìjíríà. Kí ló fà á tí wọ́n fi wí bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Àìkéré kásọpá tóbi, àìsí tóbi kásọpá kéré. Gani Adams, ibà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá pátápátá, bàbá ti ní àwọn ikọ̀ agbébọn àtàwọn ikọ̀ ajínigbé wọ́n ti ń kúrò ní apá àríwá léde Nàìjíríà o. Àwọn yìí wọ́n ti yamùrá sí ìpínlẹ̀ Kogi, wọ́n ti pọ̀ yamùrá sí ìpínlẹ̀ Kwara. Ẹ má sùn.
Sùn. Ibà Gani Adams ṣe fariwo ta nínú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní.
Ojú òpó ìròyìn Platform Times tó jáde láàárọ̀ yìí, wọ́n tún ti lọ yabo ọgbà ẹ̀wọ̀n kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn agbébọn tí wọ́n wọbẹ̀, ìṣe ni wọ́n rá sínú ibẹ̀, wọn ò mọ bí wọ́n máa gbà. Ẹ ó gbọ́ lójúmọ́ àárọ̀ yìí.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n rá síbẹ̀, ọmọ náà dá pàdépàdé.
Wọ́n ya bonú ọgbà ẹ̀wọ̀n, wọ́n wàá mọ̀nà tí wọ́n gbà jáde.
Ọ̀nà dàrú, ọ̀nà di mẹ́jọ, wọn ò mọ bí wọ́n ti fẹ́ pàápọ̀ jù.
Oh my Ìròyìn yẹn ló sọ pé thank you.
Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Ọ̀yá, ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Nigeria Tribune tòun ti Platform Time tó jáde fún ìròyìn yìí kí pọ́pọ́ bí ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀fù o. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ láàbì kan ṣẹlẹ̀ ní agbègbè Láfẹnwá, ìyún òpópónà ojú irin tó lọ sí agbègbè Randa nílùú Abẹ́òkúta. Ọkọ̀ epo kan tó gbé epo pẹtiró ó fẹ̀gbẹ́ lélẹ̀, ha, dúkìá ṣòfò dànù, ẹ̀mí náà tún bá a rìn. Bó ló ṣe wá ṣẹlẹ̀ gan lóòrọ̀ kùtù wáyà náà ó tì fún tẹ̀dọ̀.
Orílẹ̀-èdè Indonesia ti fi òfin de ìrìn àjò láti orílẹ̀-èdè Nàìjíríà látàrí ọ̀rọ̀ COVID-19 kan tí wọ́n tún pe orúkọ ẹ̀ ní Omicron. Ah, oríṣiríṣi orúkọ ló tiẹ̀ gbé wá gan. Ìwé ìròyìn The Punch ló gbé wá lójúmọ́ àárọ̀ yìí.
Bí ó ṣe, ẹ jẹ́ kí n mú kókó ròyìn wá nínú ìwé ìròyìn Vanguard. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà, CAN bínú tán. Wọ́n ní ìjọba àpapọ̀ lédè Nàìjíríà, àwọn tó jí àwọn ọmọlẹ́yìn Kristi 61, 61 Baptist worshippers tí àwọn ajínigbé jí gbé lórílẹ̀‐èdè, ẹ gbọ́dọ̀ wá wọn rí. Tẹ́ ẹ bá wá wọn rí, àyàfi àyàfi kíni? CAN fìbínú sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tó ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́.
Inú ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí, àjọ EFCC ti sọ pé àwọn ò mọ̀ nípa ẹ̀ bí wọ́n ti sọ pé àwọn kan wọ́n lọ yabo ilé ìtura ti Gbẹ̀ngà Daniel eléyìí tó wà nílùú Abẹ́òkúta o. Wọ́n ní àwakọ́ kò sọ́wọ́ wa ń bẹ̀. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Díẹ̀ rèé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ eléyìí tí àwa kó wá sóde lóòrọ̀ òní. Ẹja sáré lọ ilé agbára ká gbọ́ iṣẹ́ kan tàbí méje. Ṣé ẹ rí, tá a bá lọ, tá a bá padà dé, àárín gbùngbùn ti fún tẹ̀dọ̀ gan òun lẹ́yìn ó ti bá ìmọ̀yẹ̀rà òun tẹ́tí pọ̀ kí ìdẹ́kìnì ń ṣẹlẹ̀ gan. Victor Ògúnníyì, ọwọ́ rẹ̀ dà lórí kọ́sọ̀jà polówó ọjà. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Tayọ̀tayọ̀ làwọn tó jàǹfààní Christmas and New Year promo tí Rush Homes and Gardens gbé kalẹ̀ lọ́dún tó kọjá fi ń dúpẹ́. Rush Homes and Gardens practice excellence goes beyond imagination. Be a part of this 2021 Christmas and New Year promo níbi táwọn oníbàárà ti ń jẹ̀fà lórí Rush Gardens Estate Phase 1 and 2, massive discount. Phase 1, Adigbe Obada Road, 2.5 million. Phase 2, Ashipa, 600,000. Pabambari ẹ̀rẹ́ o, ẹ lè san díẹ̀ díẹ̀ bó bá ṣe rọ̀ yín lọ́rùn. Bí iye tẹ́ bá san bá ṣe tó lẹ́ fi máa gba ẹ̀bùn sí fridge, washing machine, microwave oven, gas cooker, Android phone, àpò rẹsì, kẹ́ẹ̀gì òróró, màálù àti àìmọye ẹ̀bùn ló wà nílẹ̀ bíbà fún gbogbo ẹni tó bá bá wa ná. Rush Gardens ò talẹ̀ rà tàbí ilẹ̀ ìjọba. Estate facilities include paved roads, concrete drainage, electricity, security camera and patrol, street light, perimeter fencing àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A wà ní first floor, Emmanuel Plaza, Oníkókó Road, Panṣẹ́kẹ́, Abẹ́òkúta, 08106127942, 08106127942. Offer ends January 1st, 2022. Rush Gardens, client focused and result oriented.
Àlàáfíà lóògùn ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìṣòro kan tàbí èkejì nínú ara. Oríṣiríṣi egbògi láti lò, àmọ́ tí kò sí ìyàtọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ti jẹ́ nǹkan tó dùn lápọ̀jù, èyí tó fa àkọlùkọgbà nínú ara. Lójú nọ́kọ̀lẹ̀ wùrọ̀ ti hurun. Egbògi tá a pè rẹ̀ rèé, Chapman Apabita. Egbògi tí wọ́n fi omi ṣe, èyí tọkùnrin àtobìnrin lè lò. Chapman Ababita ṣetán tí yóò já gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ara dànù lọ́gán. Lára bá yá yágíyágí. Chapman Ababita kànàkànà máa já tòun pẹ̀lú àgbékalẹ̀ iléeṣẹ́ Olúwalúlọpẹ́ Trado Medical Center, NAFDAC fòǹtẹ̀lú. Omi pọ́nbélé ni wọ́n fi ṣe é. Ẹ̀dá Chapman Ababita ò lónìí láti jẹ́ alágbàtà tàbí kó lọ́pọ̀ yanturu. Ẹ pè sórí aago 08170026620, 08170026620. Chapman Ababita, Olúwalúlọpẹ́ Trado Medical Center ló ń ṣe é.
Ẹ̀gbọ́n, ta ni? Ta ni àníta ló sọ pé òun ò mọ̀? Wọ́n ń lé, wọ́n ń lé, wọ́n ń lé, wọn ò lè bá. Òtítọ́ inú, ìfẹ́ àti ọ̀yàyà, àpọ́nlé tí ò láfiwé. Àwọn òṣìṣẹ́ ilé ìta fóònù sí mọ̀ gan ló mára tó níbàárà pẹ̀sẹ̀. Nílé ìta fóònù sí mọ̀, ojúlówó pọ́nbélé làwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ bá.
San díẹ̀díẹ̀. Tó bá ṣe pé èmi lẹ́yìn ilé ìta fóònù sí mọ̀ gan táyé ń gba tiẹ̀ yìí. Màá sọ fẹ́nìkan, màá tún sọ fẹ́nìkan, ó yá tún já jọ sọ fẹ́nìkan pé òkè téńté lókè ìléwó ni ilé ìta fóònù sí mọ̀ wà. Bí dájú pé òkè yẹn gan ló gbà lọ. Torí ilé ìta fóònù sí mọ̀ kankan ò sí ń sàlẹ̀. Lókè ìléwó sí mọ̀ kan tún wà ní Láfẹnwá ládojúkọ First Bank pé 09060846451 sí mọ̀.
Lójúmọ́ tí wọ́n lónìí ní ìmọ̀ ìjìnlẹ̀ tó ti gbòde, pàápàá lórí iṣẹ́ àgbẹ̀ tí ọ̀tọ̀ òkùnrin náà fẹ́ kó lé lórí. Iléeṣẹ́ kan rèé tó ti ṣetán láti fún àwọn ènìyàn láǹfààní aláìlẹ́gbẹ́ tó kọjá bẹ́ẹ̀. Aláṣeyọrí Classy Home and Property Limited ní bẹ́ẹ̀ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwọn, àwọn àǹfààní tẹ́ jẹ́ ń bẹ̀ pọ̀, pàápàá ilẹ̀ oko òṣèlẹ̀ Àpẹ́sì Village àti Alábàtà, ₦40,000 ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ ó gba ìlàjì sí i. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi kan lẹ́gbà sí i. Bẹ́ẹ̀ sì ní ilẹ̀ oko Ọ̀pẹ́jì, ₦30,000 ní plọ̀tì kan bẹ̀. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ ti láǹfààní láti gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi plọ̀tì kan lẹ́gbà sí i. Bẹ́ẹ̀ bá ti ń ra àwọn ilẹ̀ yìí làwọn tó fẹ́ bá yín dùnàdúrà, pàápàá lórí oko yóò ti wà níkàlẹ̀. 4 Moshood Abiola Way, Ọlọ́runṣògo, nílé gogoro Daily Express Furniture gan ni wọ́n wà lábẹ́òkúta. 08033086557, 08033086557. Ọgbọ́n ọ̀tún rèé láti dáwọ́lé iṣẹ́ àgbẹ̀ pẹ̀lú ìmọ̀ tó gáyàtà, nítorí pé ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe àṣeyọrí lọ́dọ̀ tiwa. Àǹfààní yìí wà títí di 30 ọjọ́ oṣù kọkànlá tá a wà yìí.
Iná wọnú mi lọ o.
Ìsọjí ìta gbangba tí òkìkí ẹ máa ń kàn gbé. Ìsọjí wòlíì ní ìlú, Prophet in the City Crusade, pẹ̀lú àjọṣepọ̀ CAN Ogun State. Ṣe rí i pé ìsọjí yẹn á ga jù? Nàìjíríà àti ìpínlẹ̀ Ògùn fẹ́ dìrọ̀ mọ́ Kristi. Àkórí ìsọjí yẹn nìyẹn o. Níbi tí àwọn àdúrà kìmbàkìmbà tí fún àtìpó Sàtánì wẹ́lẹ́wẹ́lẹ́ yóò ti máa lọ rìn. Ogun aṣẹ́, ìdáǹdè, ìgbàlà, ìwòsàn aṣẹlẹ̀ àtàwọn àsọtẹ́lẹ̀ wòlíì téèyàn agbọ́tà kan ha. Bishop Prophet Dr. F. O. Bámiṣe. Agbára aṣẹ́ ìránṣẹ́ bàbá ń pọ̀ sí ni. Bishop Akin Akínsànyà, CAN Chairman Ogun State, Reverend Otaru, PFN Chairman Ogun State. Àwọn ìkàn ìkàn bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa bá pàdé níbi ìsọjí alágbára gíga nẹ̀. Ọjọ́ 5 gbáko ní ó fi wáyé o. Láti ọjọ́ 1 di ọjọ́ 5 oṣù kejìlá, 1st to 5th December 2021, June 12 Cultural Center, Kútọ̀, Lábẹ́òkúta ni ó ti máa wáyé o. Aago 5 ìrọ̀lẹ́ ọjọ́ kọ̀ọ̀kan. Nàìjíríà Ogun State for Christ. Má ṣaláì wá o. Ìsọjí yẹn á mi lù títí títí.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà. Ẹ já wá bẹ̀rẹ̀ sí ní ṣe àtúpalẹ̀ àti fún àtọ́dọ̀ ròyìn bí wọ́n ti jáde láàárọ̀ yìí.
Thank you. Àjẹpẹ́ láìfọ̀ tápè láìsí fi òlòlò fọ̀hún kó tó di pé wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ lóòórọ̀ kùtù wàyò ní ọjọ́ ajé mọ́yídè. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, àǹfààní wà fún yín láti máa wò wá rekete níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tí iléeṣẹ́ wa nìyẹn. Ẹ̀yin ẹ̀kàn tó ṣàṣàṣà kó di rẹ́rẹ́ mú lọ sí ojú òpó Facebook kẹ́ wá tẹ Splash FM 1067, Splash FM 1067 rekete, òun lẹ́ẹ̀ máa wo Mr Quality rekete, òun lẹ́ẹ̀ máa wo Àyìnlá Ìgbà ní apá sí mi. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Quality tòun ti Àyìnlá Ìgbà, níbi abẹ́ comment ẹ lè fi èròǹgbà yín sọwọ́ nípa àwọn ìròyìn tá a bá kà lóòrọ̀ òní. Bẹ́ẹ̀ ẹ tún má gbàgbé láti máa sí ààrẹ o, ẹ sí ààrẹ lógúnlógún, ẹ sí ààrẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Ẹ máa pín.
Torí bẹ́ẹ̀ bá ṣe ń pè káàkiri, òun làwọn èèyàn káàkiri àgbáńlá ayé pátápátá wọ́n ṣe mọ ibi tí nǹkan dé dúró ní orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótá ìròyìn àkọ́kọ́ eléyìí tí èmi ò kọ́kọ́ dádọ̀bálẹ̀ lápọ̀dọ̀ tèmi bí tí ń sì máa hóun pa tiẹ̀, òun ló ń jáde wá látọ̀dọ̀ mínísítà fọ́rọ̀ iṣẹ́ àgbẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀mọ̀wé Mohammed Mahmood Abubakar, níbi tó ti ń bá òun oníròyìn fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lánàá ní ìlú Àbújá, eléyìí tí ṣolúlu orílẹ̀-èdè Nàìjíríà, níbi tó ti ṣe àgbékalẹ̀ ètò alágbára kan wípé látàrí bí àwọn ọmọ orílẹ̀-èdè yìí bí wọ́n ṣe ń fapá jánu tí wọ́n sì ń fi àìdùnnú wọn hàn sí bí oúnjẹ bó ṣe wọ́n gógó ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà, tí àwọn oúnjẹ tòun ti èròjà oúnjẹ tó sì di imí eégún ní àwọn ìpínlẹ̀ míì ní orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún iṣẹ́ àgbẹ̀ ní ẹ fọkànbalẹ̀, ó ń sọmọ olókùú, bẹ́ẹ̀ ni wọn ò ní í sin pẹ̀lú òkú ẹ. Ṣe rí ọ̀wọ́n gógó oúnjẹ eléyìí tó ń pàwọn kan fúnra ní orílẹ̀-èdè Nàìjíríà yìí kò ní pẹ́ di àfisẹ́yìn tẹ́gun aláre fi sọ. Ọ̀mọ̀wé Muhammad Abubakar ó kà á sọ́wọ́ wájú pé lóòótọ́ òun ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń rí àwọn ìwé kan gbà, bẹ́ẹ̀ ni wọ́n sì ń gbọ́ àwọn ìpè eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé kí oúnjẹ ó pọ̀ lọ́pọ̀ yanturu. Alákòóso fún iṣẹ́ àgbẹ̀ ìpẹ́ láìjì Oúnjẹ ó pọ̀ yamùrá ní orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ni yóò pọ̀ débi pé owó péréte òun làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi máa ra èyíkéyìí èròjà tàbí èyíkéyìí oúnjẹ. Ẹ fọkànbalẹ̀, ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ò sùn. Àwọn alákòóso àwọn tó lẹ́nu lẹ́ka iṣẹ́ àgbẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà wọn ò wo wọn níbẹ̀. Àwọn èèyàn kọ̀rìnkọ̀rìn tó ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá tó lè fi dẹ́sàmù kíọ̀kíọ̀ lẹ́ka iṣẹ́ àgbẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà dúró bí ọ̀pẹ tí náà mú wọn. Nígbà tí àwọn èèyàn yìí tí wọn ò tí wá sùn tí bàtà tí bàtà, ìrètí wa oúnjẹ ò ní pẹ́ sùn wá bọ̀, oúnjẹ ò ní pẹ́ pọ̀ yamùrá ní orílẹ̀-èdè Nàìjíríà. Vanguard ló fi ìròyìn yẹn lélẹ̀.
Inú ìwé ìròyìn Daily Independent lèmi á ti bẹ̀rẹ̀ lójúmọ́ àárọ̀ yìí. Ibẹ̀ náà níjọba àpapọ̀ ti sọ̀rọ̀ jáde o látàrí òfin tó di ojú òpó Twitter. Ìjọba àpapọ̀ ti sọ̀rọ̀ pé Twitter nìkankan, gbèdéke ìlànà kan tún ti wà lélẹ́yìí tó máa dojú òpó Facebook àti Instagram pẹ̀lú àwọn tó kù. Kẹ̀yàmù ló wí bẹ́ẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ti gbé gbèdéke ìlànà lílo ojú òpó ti àwọn ti abẹ́yẹfò eléyìí ta ní Nàìjíríà lílo gbogbo. Òun náà ni wọ́n ti sọ̀rọ̀ pé ètò ti wà nílẹ̀ lórí bí àwọn ọmọ Nàìjíríà bí wọ́n ṣe lè máa lo kíní ọ̀hún tí òfin ní máa fa ìjọ̀gbọ̀n pẹ̀lú ìjọba o. Festus Kẹ̀yàmù tó jẹ́ alámòjútó lábẹ́lé, ìyẹn alákòóso lábẹ́lé ojàre fún ètò àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ ní Nàìjíríà, òun náà ló sọ̀rọ̀ ìdí mímọ̀ nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò iléeṣẹ́ tẹlifíṣàn kan ìyẹn lánàá. Ibẹ̀ ló ti sọ̀rọ̀ jáde o ìpèsè rí ojú òpó Twitter tìyẹn, ọ̀rọ̀ ti ń lọ lórí ẹ̀ ìpè kí àwọn tó ní Twitter kí wọ́n wá sí ọ́fíìsì wọn sórílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n dẹ̀ máa sanwó orí fúnjọba Nàìjíríà. Ó ní lára àwọn òfin tíjọba Nàìjíríà tó fún wọn nìyẹn o. Ó ní kò wá mọ láwọn nìkan. Oníṣẹ́ rí ojú òpó Facebook, Instagram àtàwọn tó kù, ó ní òfin tún ti wà fún àwọn náà tó fi jẹ́ pé ọmọ Nàìjíríà ò ní máa wọ ìjọ̀gbọ̀n pẹ̀lú ìjọba tí wọ́n bá ti ń lò wọ́n. Nígbà tó wá ń sọ̀rọ̀ lórí gbèdéke ìlànà lílo ojú òpó eléyìí tí wọ́n fún àwọn ojú òpó abẹ́yẹfò, ó ní ṣe ìjọba àpapọ̀ ara wọn ti wà lọ́nà láti lè rí pé gbogbo àwọn ojú òpó tí à ń lò ní Nàìjíríà yìí, òun náà ló jẹ́ pé ó ní ọ̀nà tí wọ́n máa gbégbà táwọn ọmọ Nàìjíríà ò fi ní máa kọ ìjọba lábùkù ìyẹn láwọn ojú òpó yẹn. Wọ́n wá ní ẹ dákun, ẹ bá wa dárúkọ àwọn ojú òpó eléyìí tí òfin máa dè tó fi jẹ́ pé ó máa níbi tọ́mọ Nàìjíríà lè sọ̀rọ̀ débẹ̀. Ó ní ìkànnì ti Facebook, ìkànnì Instagram, Twitter pẹ̀lú rẹ̀ àti gbogbo àwọn tó kù tọ́mọ Nàìjíríà ti ń sọ̀rọ̀. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà nínú ìwé ìròyìn Daily Independent láàárọ̀ yìí.
Bí ó ṣe ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní mú, níbi tí abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin àgbà kejì lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà tó ti ń ṣe lọ́làyé. Wọ́n ní níbi tá a dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wà yìí, ipò tí orílẹ̀‐èdè Nàìjíríà wà níbi tí àwọn ọ̀dọ́ tí wọ́n ti ń fapá jánu, tí àwọn àgbàlagbà tí wọ́n ń fi àìdùnnú wọn hàn, tí àwọn èwe táwọn náà ń jẹ́ kó dimọ̀ ẹgbẹ́ inú àwọn òdùn. Wọ́n ní sẹ́ẹ̀rí ìrú àwọn ọ̀dọ́ lágbára, rírú àwọn ọ̀dọ́ lágbára òun ní ọ̀nà kan gbòógì eléyìí tí ìlọsíwájú tó já kankan tí ó fi lè tètè lálẹ́ wù ní orílẹ̀-èdè Nàìjíríà lákòótá wà yìí o. Fẹ́mi Gbàjàbíàmílà ló jẹ́ kọ́rọ̀ wọn ó di mímọ̀ nígbà tó ń kópa níbi ètò ìrónilágbára kan eléyìí tó wáyé ní ìlú Jos tí í ṣe olúùlú ìpínlẹ̀ Plateau lánàá tí í ṣe ọjọ́ Àìkú Sunday. Nígbà tí Fẹ́mi Gbàjàbíàmílà wọn máa kà á sọ́wọ́ wájú, wọn ní gbogbo ètò àwọn oríṣiríṣi ìpàdé òun làwọn ti ṣàgbékalẹ̀ rẹ̀ tí àwọn sì ti ṣetán láti tẹ̀lé ìpàdé ọ̀hún tòun ti àbọ̀ ìpàdé eléyìí tí àwọn ṣe. Bẹ́ẹ̀ lòun tún ti ṣetán gẹ́gẹ́ bí abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àgbà kejì ńlẹ̀ Nàìjíríà láti ṣe ìpàdé alágbára papọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ léde Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari. Bẹ́ẹ̀ káwọn ó ṣí ojú wọn sí àwọn ọ̀nà kan wípé rírú àwọn ọ̀dọ́ lágbára ó jẹ́ ọ̀nà kan pàtàkì eléyìí tí èyíkéyìí orílẹ̀-èdè tó bá fẹ́ làmìlaka lágbàáyé tó gbọ́dọ̀ mú sàlóògùn, torí pé èyíkéyìí orílẹ̀-èdè káàkiri àgbáńláyé tí wọ́n bá búgi ọrùn tí wọ́n ní sí ẹ̀ka ìrú ọ̀dọ́ lágbára, irúfẹ́ orílẹ̀-èdè bẹ́ẹ̀ níṣe ni ó máa wò yóríyórí bí ọmọ iléèwé tí wúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀. Gbẹ̀mí Fẹ́mi Gbàjàbíàmílà eléyìí tí ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà kejì ńlẹ̀ Nàìjíríà wá kà á sọ́wọ́ wájú. Wọn nílẹ̀ àkótá wàyé, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin àgbà kejì ti ṣetán láti máa gùn lé àwọn ètò ìrónilágbára lọ́kàn ọ̀jọ̀ kankan eléyìí tí ìrètí wà pé díẹ̀ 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 òun ni yóò máa mú àdínkù dé bá ìríṣẹ́ṣe eléyìí tó ń bá àwọn ọ̀dọ́ fínra. Díẹ̀ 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 òun ni yóò máa rú àwọn ọ̀dọ́ eléyìí tó jẹ́ pé wọn ò ní agbára kankan lórílẹ̀‐èdè Nàìjíríà lágbára. Wọn ní tí àwọn bá ń ṣerúfẹ́ ìgbésẹ̀ yìí, ìrètí wà wípé láìpẹ́ láì jìnnà ìfapájánu àwọn ọ̀dọ́ eléyìí tó ń yọrí sí ìjínigbé, ìfapájánu àwọn ọ̀dọ́ eléyìí tó ń yọrí sí làásìgbò, ìfapájánu àwọn ọ̀dọ́ tó ń yọrí sí ìwà ọ̀daràn, ìfapájánu àwọn ọ̀dọ́ eléyìí tó ń yọrí sí alọ́kólóhunkígbe kò ní pẹ́ di àfisẹ́yìn.
Tẹ́gun alárè fiṣọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní ló fi ìròyìn náà lélẹ̀.
Ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Vanguard mú lójúmọ́ àárọ̀ yìí. Ìròyìn olùtanilólobó leléyìí o.
Kí ló wí?
Ó ní ọjọ́ 6 gbáko níjọba àpapọ̀ á fi darí àwọn ọkọ̀ kúrò lójú òpópónà márosẹ̀ Èkó síbàdàn. Ẹ gbọ́ ìròyìn ẹlẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ olùdarí lápapọ̀ iléeṣẹ́ ìjọba àpapọ̀ eléyìí tó ní sí ọ̀rọ̀ iṣẹ́ òde, ìyẹn ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Olúkáyọ̀dé Pópóọlá, òun náà ló kéde o, ìyẹn lánàá pé ọjọ́ 6 gbáko òun náà níjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n máa fi darí àwọn ọkọ̀ eléyìí tó ń rìnrìn àjò ojú òpópónà Èkó síbàdàn, ìyẹn ojú òpópónà márosẹ̀ rẹ̀, bẹ̀rẹ̀ láti èní ni o. Ó ní ìdí pàtàkì tí wọ́n ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀ ni wípé kí iṣẹ́ àtúnṣe ojú òpópónà náà kó lè yá ní kọ́mọkọ́mọ. Pópóọlá inú àtẹ̀jáde ìròyìn ọ̀hún, ó fi kún wípé iléeṣẹ́ tó jẹ́ agbaṣẹ́ṣe tó ń ṣiṣẹ́ lójú ọ̀nà ọ̀hún, Julius Berger, òun náà ló jẹ́ pé wọ́n fẹ́ tẹ́ ilẹ̀ ní pẹrẹsẹ kí wọ́n da ọ̀dà dúdú sí àwọn ojú òpópónà yìí láti Arépo tó fi máa dé Wárewá, eléyìí tó jẹ́ pé kìlómítà 1.5 òun náà ní kinní ọ̀hún ló máa fẹ́ jẹ́. Ó wá ṣe é lálàyé, oníṣẹ́ rí wọ́n máa ṣe léyìí láti lè jẹ́ pé apá agbègbè ti Punch wọ́n ṣe ìyẹn náà, ó dúró re bó ṣe yẹ kó dúró ni o. Ó wá ní àwọn ọkọ̀ eléyìí tó jẹ́ pé wọ́n ń bọ̀ láti ìpínlẹ̀ Èkó, wọ́n ń jáde láti Èkó lọ sí Ìbàdàn, onírú àwọn ọkọ̀ bẹ́ẹ̀ wọn ò ní lè lójú òpópónà yìí o. Ó wá bẹ̀bẹ̀ fún gbogbo àwọn tó ń lójú òpópónà, ó ní ẹ dákun, ẹ ṣe sùúrù fún wa o, sùúrù la nílò àti àgbọ́yé tó dáa. Ó ní gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo wọ́n wà lójú òpópónà láti máa darí ọkọ̀ gba ibi tó yẹ kó gbà, kó má bàa má sí àwàdí àti àwàpá. Ó wá ní gbogbo àwọn tí ń kánjú tó jẹ́ pé kíkánjú wọn ni wọ́n fi máa dí ẹlòmíì lọ́wọ́ tí gbogbo ọ̀nà á fi di tó máa fi dí pirí. Ó ní gbogbo wọn, ẹ ṣe sùúrù o, ibi abá ní ẹgbà náà ní ẹgbà. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Bí ó ṣe ẹ jẹ́ kí èmi náà gbá ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní mú, níbi tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ní orílẹ̀-èdè yìí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kòbákùngbé, tí wọ́n sì ń yànnàná ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lákòótá wà yìí àti ipò tó wà kó tó di pé ẹgbẹ́ òṣèlú APC tó ń ṣèjọba lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà tí kó tó di pé ipò tí wọ́n gba orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Alága ẹgbẹ́ òṣèlú PDP ní orílẹ̀-èdè yìí, Ọ̀mọ̀wé Ayu, òun ló ṣe lálàyé nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn, níbi tó ti jẹ́ kó dímọ̀ ẹ̀ pé lákòótá wáyé orílẹ̀-èdè Nàìjíríà ó ti di orílẹ̀-èdè àtọrọjẹ, beggar, láàrin àwọn orílẹ̀-èdè eléyìí tó ti làmìlaka lágbàáyé lábẹ́ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú APC eléyìí tí ààrẹ Muhammadu Buhari tó ń ṣèjọba lọ́wọ́ lórí ẹ̀. Ọ̀mọ̀wé Iyorchia Ayu, eléyìí tí ṣe alákòóso tòun ti alága ẹgbẹ́ òṣèlú PDP ní orílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ kó dímọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn. Wọ́n ní kó tó di pé ẹgbẹ́ òṣèlú APC gba ìjọba lórílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn ọmọ ibẹ̀ pátápátá àti gbogbo àwọn ọmọ ilẹ̀ yìí pátápátá ló mọye gbèsè eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà jẹ. Wọ́n ní ṣùgbọ́n kí ni APC gbàjọba sí ní orílẹ̀-èdè yìí lọ́dún 2015 ni? Wọ́n ní ẹ̀yin náà ẹ lọ rèé wo, ẹ ṣèwádìí, ẹ wòye gbèsè eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà tó ti jẹ àwọn orílẹ̀-èdè àgbáńlá ayé lákòótá wà yìí, tó jẹ́ pé ojoojúmọ́ òun ni Nàìjíríà ń fojoojúmọ́ yáwó, gbogbo ìgbà, ìṣẹ́jú ìṣẹ́jú, wákàtí wákàtí òun là ń yáwó. Bá a fẹ́ ṣèyọ́, àfi dandan ká yáwó ká fi ṣèyọ́. Bá a fẹ́ ṣègbọ̀nsẹ̀, àfi dandan ká yáwó ká fi ṣègbọ̀nsẹ̀. Bá a fẹ́ mumi lásán, a gbọ́dọ̀ jáwó nílẹ̀ òkèèrè. Iyorchia Ayu, eléyìí ti ṣe alága ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n kà á sọ́wọ́ iwájú. Wọ́n ní Buhari, ẹgbẹ́ òṣèlú APC, ẹwọ́ ọ̀nà ọgbọ́n àtinúdá míì eléyìí tá a fi lè yàgò fún mímọ́ àfojoojúmọ́ yáwó gbọ́ bùkátà ní orílẹ̀-èdè Nàìjíríà, torí ipò eléyìí tẹ́ ẹgbẹ́ orílẹ̀-èdè yìí dé yìí lábẹ́ ìṣàkóso yín òun ló burúkú jáì tẹ́ ẹ wá sọ orílẹ̀-èdè Nàìjíríà di atọrọjẹ káàkiri àwọn orílẹ̀-èdè àgbáńlá ayé. Buhari has changed Nigeria into begging nation. English èmi kọ́ mo sọ̀rọ̀ yẹn. PDP chairman, alága ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀mọ̀wé Iyorchia Ayu, òun ló sọ̀rọ̀ kòbákùngbé yẹn lánàá òde yìí. Thank you.
Ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí. Ibẹ̀ náà ni ẹgbẹ́ kan nínú àwọn ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà, PFN, wọ́n ti sọ fúnjọba àpapọ̀ pé ṣé ẹ rò ó re ṣá, owó ìrànwọ́ tẹ́ fẹ́ yọ lórí owó epo Nàìjíríà, ìnira ńlá lẹ máa fi kó bá àwọn ọmọ Nàìjíríà. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ, ẹgbẹ́ eléyìí tí wọ́n ń pera wọn ní Pentecostal Fellowship of Nigeria, PFN, wọ́n ti sọ fúnjọba àpapọ̀ pé ẹ dákun, owó ìrànwọ́ tẹ́ fẹ́ yọ lórí epo rọ̀bì, ẹ máa jẹ́ kí ìyà ọmọ Nàìjíríà kó fi pọ̀ sí ni o, torí pápá ọmọ Nàìjíríà lákòókò yìí inú ìṣẹ́ ni wọ́n sì wà. Bẹ́ẹ̀ bá wá yọ kínní yìí, ìṣẹ́ ń pọ̀ sí ni. Ẹni tó jẹ ààrẹ lápapọ̀ fún ẹgbẹ́ PFN, Bíṣọ̀bù Wálé Òkè, òun náà ló sọ̀rọ̀ yìí lánàá. Ibẹ̀ ló ti sọ̀rọ̀ ìpè tẹ́ ẹ bá wo gbogbo nǹkan tó ń lọ ní Nàìjíríà, ìyà yìí pọ̀ fáwọn ọmọ Nàìjíríà. Ó ní bẹ́ẹ̀ bá wá yọ owó ìrànwọ́, ẹ má gbàgbé ipò orí epo lẹ ti Fẹ́ yọ owó ìrànwọ́, ṣùgbọ́n ràbọ̀ràbọ̀ rẹ̀ ó máa bá gbogbo nǹkan tá ń lò ní Nàìjíríà títí dórí oúnjẹ àtòrí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, torí pé epo tẹ́ wí yìí, ọkọ̀ tí wọ́n fi ń kó ọjà láti ibìkan síbòmíì, ọkọ̀ ń lò ó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ òun náà ni wọ́n ń lo epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó níjọba àpapọ̀, kí ló dé ẹ ò wá bí kan eléyìí tó jẹ́ pé ayé á ti dẹrù fáwọn ọmọ Nàìjíríà, àfi kẹ́ ẹ máa fi ìnira, kẹ́ ẹ máa fi kún ìnira fáwọn èèyàn? Kí ló dé gan? Ẹ tètè dárò ohun tẹ́ ẹ fẹ́ ṣe ò dáa o, ó máa jẹ́ kí ìyà ó pọ̀ sí i fọmọ Nàìjíríà ni. Ó wà inú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Ẹ jẹ́ kí n tún fún yín níròyìn kan náà tó ní í ṣe pẹ̀lú ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard òun ló fi ìròyìn yẹn lélẹ̀. Wọ́n ní Christian Association of Nigeria, CAN, wọ́n fi àtẹ̀jáde alágbára kan léde lánàá. Wọ́n fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ní gbèdéke. Wọ́n ké sí wọn, wọ́n sí wọn gbẹ́rẹ́ ìpàkọ́ wípé ṣe rí àwọn ọmọlẹ́yìn Kristi tí àwọn ajínigbé kan tí wọ́n jí gbé lọ ní ìpínlẹ̀ Kaduna, ẹ̀ á gbọ́dọ̀ àwọn tí obìnrin wà nǹkan ọbẹ̀ lẹ́gbẹ́dọ̀ fi ọ̀rọ̀ ọ̀hún ṣe o. Àìjẹ́ bẹ́ẹ̀, kí ni ó wàá ṣẹlẹ̀? Àtẹ̀jáde alágbára kan eléyìí tí alága ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi ní ìpínlẹ̀ Kaduna, tó tún jẹ́ pé òun gan tún ní igbákejì ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, Reverend Joseph John Hayab, òun ló fi àtẹ̀jáde ọ̀hún léde níbi tó ti ń ṣe lálàyé pé inú àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà ò dùn kókókó, òun lójú àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà lé o, látàrí bí àwọn ajínigbé bí wọ́n ṣe ń ṣe àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà bí ọṣẹ ṣe é sojú, tí àwọn ikọ̀ agbébọn tí wọn ò sì bọ̀wọ̀ fáwọn ọmọlẹ́yìn Kristi kankan rárá àti rárá. Àwọn alákatakítí ẹ̀sìn kọ́, ojoojúmọ́ làwọn náà ṣe ń hùwà tó wù wọ́n sí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi. Nínú àtẹ̀jáde eléyìí tí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi ìta lánàá, níbẹ̀ ni wọ́n tún ti kà á sówó iwájú. Wọ́n ní yàtọ̀ fún àwọn ìṣẹ̀lẹ̀ tó gbomi lójú ẹni eléyìí tí àwọn ikọ̀ agbébọn tí wọ́n ti ṣi àwọn ọmọlẹ́yìn Kristi sẹ́yìn sẹ́yìn, wọ́n ní ṣèbí láìpẹ́ yìí òun làwọn ikọ̀ agbébọn kan ni wọ́n tún sọra wọn di báràká tí wọ́n tún yabo ilé ìjọsìn àwọn ọmọlẹ́yìn Kristi kan eléyìí tó jẹ́ ti onítẹ̀bọmi tó ń bẹ ní ìpínlẹ̀ Kaduna, tó jẹ́ pé àwọn ọmọlẹ́yìn Kristi 61, 61, eléyìí tó jẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi ní ilé ìjọsìn Emmanuel Baptist Church tó wà ní ìpínlẹ̀ Kaduna, òun làwọn ikọ̀ ajínigbé ni wọ́n tún jí gbé lọ. Títí di àkókò tá a wà yìí, àwọn òrórí, àwọn òrọ́rùn, àwọn ò mọbi tí àwọn ọmọlẹ́yìn Kristi ọ̀hún tí wọ́n wà. Wọ́n ní àwọn wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ léde Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari. Àwọn tún ké sí ìjọba ìpínlẹ̀ Kaduna wípé àwárí tóbìnrin wà ń kọ́ bẹ̀, òun ní kẹ́ ẹ bá wọn fi wú àwọn ọmọlẹ́yìn Kristi táwọn ajínigbé 61, 61, eléyìí tí wọ́n jí gbé lọ láìpẹ́ ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní àìjẹ́ bẹ́ẹ̀, kí ni ó ṣẹlẹ̀? Vanguard ló fi ròyìn lélẹ̀.
Ẹjẹ́ àdẹ́kà polówó ọjà, ká gbọ́ iṣẹ́ ta nífẹ̀ẹ́ èèyàn lápá bí yìí. Bá a bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wa ń tẹ̀síwájú.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ìgbà ọ̀tun lórí ọ̀tun pẹ̀lú àrà ọ̀tun níléeṣẹ́ ABR Ọ̀rẹ́ Àgbẹ̀ Abisuyọ Lókòbọ̀kùà. Àwọn ilẹ̀ àgbẹ̀ wọn ti péjú owó báyìí pẹ̀lú àǹfààní tó kọjá bẹ́ẹ̀. Mo lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn àti Ọlọ́run dá 25,000 lẹ́sàn báyìí. Tẹ́ ẹ bá ra plọ̀tì mẹ́ta, ẹ ó gba ìdajì sí i. Ẹ̀rá ẹ̀ka ká ẹ gbódìdí kan lé lórí ilẹ̀ àgbẹ̀ Kọ́bápẹ́ Alábàtà Ọ̀pẹ́jì, 30,000 per plot lòun náà. Bẹ́ẹ̀ bá ti ra plọ̀tì mẹ́ta, ẹ ó gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, odidi lẹ́gbà sí i. Bẹ́ẹ̀ sì làwọn onírà ó ti wà níkàlẹ̀ láti mójútó irè oko yín tí yóò jáde. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR Ọ̀rẹ́ Àgbẹ̀ Abisuyọ Lóko Bọ̀kùà. Àǹfààní yìí wà títí di 30 ọjọ́ oṣù kọkànlá tá a wà yìí.
Ibn Tamim 2021. Asalaamu alaykum. Àláfíà Ọlọ́run kó mọ̀ bá gbogbo yín gbé o. Zubairu Ibn Tamim Islamic Foundation pẹ̀lú àjọṣepọ̀ At-Tariqatul Qadiriyyatul Aziziyya. Àwọn màní wọ́n ń pe gbogbo ẹ̀yin Mùsùlùmí. Wọ́n ń pe gbogbo ẹ̀yin al-afadil minal ulama. Al-afadil minal asriya. Gbogbo ẹ̀yin ọlọ́lá. Wọ́n ń pè ní síbi Haflatul Mulidi Nabawi. Ayẹyẹ ọjọ́ ìbí ń ṣe ńlá Nàbọ̀ Muhammad. Èyí tí yóò wáyé ní ọjọ́ 4 oṣù kejìlá 4/12/2021. Ìjókòó yóò sì máa bẹ̀rẹ̀ láti aago 10 àárọ̀ ní Ariwo Village Camp Area, Eléwéran, Abẹ́òkúta. Muhadiru Zali lọ́jọ́ náà ni Samahatu Sheikh Muhyiddin Salman, ìmọ̀mú àgbà gbogbo ìlú Ọ̀fà, pẹ̀lú àwọn ọlọ́lá lórí ìjòkó lọ́jọ́ náà, látòrí bàbá wa àlùfáà àgbà Samahatu Sheikh Muhammad Abdulaziz Ọlọ́run gbọ́ sẹ́mi Allah Almudifo olùgbàlejò àgbà lọ́jọ́ náà ni Maali Sheikh Abdulsami Adisa Zubair. Hadratul Bandir náà yóò wáyé lórí ìjòkó látẹnu Muqaddam Abdulrakibi Ọlọ́run gbọ́ Sawtul Haqqi. Gbogbo yín láwọn màmá retí lọ́jọ́ náà o. Hudurukum muntazara.
Hello, good people of Abeokuta and its environs. Have you heard about IPS Logistics Limited? IPS Logistics Limited is a logistics and package delivery company that does pick up and delivery services according to customer specifications with no delay. IPS also handles sourcing, procurement, payment, and shipping of foreign items to Nigeria. Pẹ̀lú IPS Logistics Limited, ó ti dìrọ̀rùn fún ọ láti kó ẹrù ṣọwọ́ síbikíbi tí o bá fẹ́. A sì tún lè bá ọ kó ọjà wọ Nàìjíríà láti ilẹ̀ òkèèrè láì kó ọ lọ́kàn sókè. At IPS Logistics Limited, we handle self-delivery services in Ogun State for e-commerce businesses. Bí o sì ń wá Uber láti gbé ọ lọ síbikíbi. Kàn sí ọ́fíìsì IPS Logistics Limited ní second floor, Jango Shopping Complex, Òkè Lantoro Roundabout, Abiola Way, Abeokuta. Telephone 08139915553 or 09123750070.
Download IPS Logistic app via Play Store and iOS for booking and other activities.
IPS Logistics Limited, ó yára bí àṣá, ó fini lọ́kàn balẹ̀, ó ṣe é fọkàn tán.
Ọ̀rẹ́, jẹ́ mú ọ rìnrìn àjò díẹ̀ kí n fọ̀nà tó fi donílẹ̀ donílẹ̀ ara rẹ̀ hàn pẹ̀lú ìrọ̀rùn. The Way Homes and Properties lọ́nà náà. Ilẹ̀ wa gba san díẹ̀díẹ̀, ó lè bẹ̀rẹ̀ pẹ̀lú ₦10,000. A ní The Way Homes Máwùkọ́, 400,000. The Way Palm Garden Alámàlà Barrack, ₦750,000. The Way Royal Garden Ládìrín, 1.2 million. The Way Estate Kọ̀bápẹ́, 400,000. The Way City Alábàtà Phase 1, ₦150,000. The Way City Alábàtà Phase 2, ₦100,000. The Way Suit Onígangan, ₦250,000. A ní ní Ayérọ̀sẹ̀, ₦400,000. Mọ̀kọ́lọ́kì, ₦300,000. Ṣàgá Orílẹ̀ ní Àkọ́dù, ₦200,000. Ẹ tún láǹfààní láti jẹ àwọn ẹ̀bùn lẹ́sẹ̀kẹsẹ̀ bíi cooker, iron, fan, phone, wall clock, fridge, freezer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ó tún ṣe agreement fún yín lọ́fẹ̀ẹ́ tẹ́ ẹ bá ti sanwó lẹ́yìn tán. A wà ní 24 Nawarudin Road, ládojúkọ Nawarudin High School, Ìṣàbọ̀, Abẹ́òkúta, tàbí kẹ́ pé 08161411190 tàbí 09125242235.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ ṣe ń gbọ́ wa kétékété, àǹfààní tún wà fún yín láti máa wò wá rékété níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tí iléeṣẹ́ wa nìyẹn. Ẹ̀yin ẹ̀kàn tọ́ ṣàṣàṣàṣàṣà kó di rẹ́rẹ́ mú lọ sí ojú òpó Facebook, kẹ́ wá tẹ Splash FM 106.7 rékété, òun lẹ́ẹ̀ máa wo Rédíò Kàlífà rékété, òun lẹ́ẹ̀ máa wo ààrẹ ìjẹmọ́ gbogbo ìjẹmọ́ pátápátá, ààrẹ amúlùdùn nílé lóko lẹ́yìn odi àró bàbá.
Àròpẹ́ gbèrè. Ẹja tẹ̀síwájú ìròyìn wa nù ìròyìn Daily Trust tó jáde lójúmọ́ àárọ̀ yìí. Ibẹ̀ náà láti rí eléyìí tó ní iléeṣẹ́ ọkọ̀ òfurufú Emirates sọ pé àwọn ò tí ì lè máa fò wá sórílẹ̀-èdè Nàìjíríà lákòókò yìí o. Ìròyìn yẹn kà lẹ́kùnrẹ́rẹ́ ipò bó tiẹ̀ jẹ́ péjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti gbẹ́sẹ̀ kúrò lórí òfin eléyìí tó de iléeṣẹ́ ọkọ̀ òfurufú ti Emirates láti máa fò wá sórílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọkọ̀ òfurufú náà ti wá kéde o wípé ní tàwọn ń tàwọn o, àwọn ò tí ì ṣetán láti máa fò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ alákòóso fún ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀-èdè wa Nàìjíríà, aṣòfin àgbà Hadi Sirika, òun náà ló sọ ní ọjọ́ Ẹtì wípé ìjọba àpapọ̀ Nàìjíríà òun náà ló ti gbẹ́sẹ̀ kúrò lórí òfin eléyìí tó de àwọn ọkọ̀ òfurufú láti orílẹ̀-èdè United Arab Emirates àti àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú wọn, ìyẹn Emirates, láti máa wá sórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n wákàtí 48 lẹ́yìn ẹ̀, òun náà ní iléeṣẹ́ ọkọ̀ òfurufú náà lánàá ni wọ́n kéde wípé àwọn ń tà wọn o, àwọn ò ṣetán láti máa fò wá sórílẹ̀-èdè Nàìjíríà o. Bákan náà, ní ìwé ìròyìn The Punch, ibẹ̀ láti rélé ètò ní orílẹ̀-èdè Indonesia ó ti fi òfin dé ìrìn àjò láti orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè méje míì wá sí orílẹ̀-èdè wọn látàrí ti ọ̀rọ̀ COVID-19 míì tí wọ́n pè ní Omicron eléyìí tó tún ti lálẹ́ o. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka, orílẹ̀-èdè Indonesia náà ni wọ́n ti kéde o wípé gbogbo arìnrìn àjò tó ń bọ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè méje míì láti ilẹ̀ adúláwọ̀, wọn ò gbọ́dọ̀ wá sórílẹ̀-èdè tàwọn o látàrí àwárí ẹ̀ka kan eléyìí tó jẹ́ inú ti àìsàn COVID-19 eléyìí tó túnṣe ìgbóríyọ ní orílẹ̀-èdè South Africa tí wọ́n pè ní Omicron COVID-19. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé àwọn orílẹ̀-èdè tí òfin túnde òun láti ní orílẹ̀-èdè South Africa, Botswana, Namibia, Zimbabwe, Lesotho, Mozambique, Eswatini àti orílẹ̀-èdè wa Nàìjíríà o. Wọ́n ní láti ìjẹrìnlá òun náà ni òfin òun ló ti wà ńlẹ̀. Ẹni tó jẹ́ alákòóso wọn kan òun náà ló kéde ẹ̀ lánàá wípé ṣe rí ọ̀sẹ̀ 2 gbáko là.
Bí ó ṣe, ẹ jẹ́ kí n gbé ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní mú kí n múròyìn fún yín wá ń bẹ̀. Wọ́n ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Judiciary Staff Union of Nigeria, JUSUN, òun tún lọ́ọ́ dàpín ẹ̀. Wọ́n ní JUSUN fi àtẹ̀jáde amílẹ̀ títí alágbára kan léde lánàá, wọ́n bínú tán. Wọ́n ní sẹ́ẹ̀rí ètò ìdìbò gbogbogbò ọdún 2023 eléyìí tẹ̀ ń múra álẹ̀ kùkù kẹ̀kẹ́kẹ́kẹ́ kùkù pé yóò wáyé lọ́dún 2023 yìí, gbogbo ipa tó ń bẹ ní ìkápá àwọn làwọn ó sà láti lè jẹ́ kí ètò ìdìbò ọ̀hún kó pẹ́ka sọ, kí gbogbo ẹ̀ kó rí rúdurùdu, àyàfi tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà bá buwọ́lu ìbéèrè eléyìí tí àwọn ń béèrè fún pé àwọn fẹ́ dá dúró lẹ́ka ètò ẹ̀náwó gbọ́ bùkátà lọ́dọ̀ tàwọn gangan fúnra àwọn láì ṣẹ̀ṣẹ̀ rọ̀gbọ̀kúlẹ̀ ìjọba. Financial autonomy of the judiciary òun ni wọ́n pè é. Àtẹ̀jáde alágbára tó tẹ̀ wá lọ́wọ́ òun ló kà á sọ́wọ́ wájú. Wọ́n ní ọ̀gá àgbà ẹgbẹ́ JUSUN ní orílẹ̀-èdè Nàìjíríà, nínú àtẹ̀jáde alágbára kan eléyìí tí akọ̀wé ẹgbẹ́ ọ̀hún tó buwọ́lù ní ẹ fún àwọn oníròyìn ní ìlú Àbújá tí í ṣe olú lórílẹ̀-èdè Nàìjíríà lánàá, wọ́n ní bẹ̀ ní ẹgbẹ́ JUSUN, èyí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n ti tu tókè tí wọ́n fojú gbà ó. Wọ́n ní kó tó di àkókò yìí, òun ni àwọn ti gùn lé àwọn ìyanṣẹ́lódì lọ́lọ́kọ̀ òjọ̀ kankan. Wọ́n ní lẹ́yìn ìyanṣẹ́lódì, àwọn ti ṣe àwọn oríṣiríṣi ìpàdé pẹ̀lú àwọn gómìnà gómìnà àti aṣojú ìjọba àpapọ̀ léde Nàìjíríà. Wọ́n ní ṣùgbọ́n gbogbo ìpàdé tí àwọn ṣe àfikọ̀ bí òyìnbó fẹnu ọkọ̀ sọlẹ̀. Fún ìdí èyí, ètò ìdìbò gbogbogbò ọdún 2023 eléyìí tí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí tí wọ́n múra rẹ̀ lẹ̀hún, ibẹ̀ gan làwọn ti dúró de ìjọba. Wọ́n ní àyàfi tí ìjọba bá buwọ́ lu autonomy judiciary ní orílẹ̀-èdè Nàìjíríà kó tó dìgbà náà tí àwọn dá dúró láyé ara tàwọn láti máa ná owó tó wù àwọn láyé ara àwọn láti máa gbọ́ bùkátà. Wọ́n ní tí ìjọba bá wá kọ̀ láti buwọ́ lu autonomy judiciary ní orílẹ̀-èdè Nàìjíríà lákòótá wáyé, àjẹ́ pé kí wọ́n máa múra lẹ̀ ìfojúwiná làásìgbò eléyìí tó gàgà àrájò ètò ìdìbò ọ̀hún, àwọn ò ní jẹ́ ó wáyé, àwọn ò jẹ́ pàkàṣọ ni. We will frustrate 2023 elections. English JUSUN ló sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Platform Times tó jáde fún tóní.
Ojú òpó ìròyìn Platform Times yẹn náà ni mo ti rí eléyìí tó ń pariwo ajá wọlé ẹkùn ó kà ti yọ o. Gẹ́gẹ́ bá a ti ìròyìn yẹn kà, àwọn agbébọn kan òun náà ni wọ́n ti rá sínú ibi ìfìnìyàn pamọ́ ṣètọ́jú ìwé ẹni tá a mọ̀ sọ́gbà ẹ̀wọ̀n tẹ́lẹ̀ eléyìí tó wà nílùú Jos. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn yẹn kà, àwọn agbébọn kan òun náà ni wọ́n yabo ibì kan eléyìí tí wọ́n fi àwọn ènìyàn pamọ́ sí ṣe ìtọ́jú ìwé ẹni tá a mọ̀ sí ọgbà ẹ̀wọ̀n tẹ́lẹ̀ tó wà nípínlẹ̀ Plateau lánàá, tó dẹ̀ jẹ́ pé bí wọ́n ti wọbẹ̀ ó kà ti jáde fún wọn ni. Àgbọ̀ pé nǹkan ò rọgbọ fún wọn o, bó ṣe jẹ́ pé iná koná irin korin ìyẹn láàrin àwọn àti àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tó wà níbẹ̀ lánàá. Ẹni tó jẹ́ alukoro fún ibi ìfìnìyàn pamọ́ sí ìtọ́jú ìwé ẹni lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Francis Enobore, òun náà ló sọ̀rọ̀ ẹni mímọ̀ lánàá nílùú Àbújá. Ibẹ̀ ló ti sọ o wípé lóòótọ́ ni àwọn agbébọn kan wọ́n ya bo ìlú Jọ́ọ̀sì, ìyẹn ní ọgbà ẹ̀wọ̀n tó wà ńbẹ̀ nípínlẹ̀ Plateau, tó dẹ̀ jẹ́ pé bí wọ́n ti dé ẹnu ọ̀nà lóró tó wọlé gan, ibẹ̀ náà ni wọ́n gbà wọlé ní nǹkan bíi aago 5:30 nírọ̀lẹ́ àná. Ó ní bí wọ́n ti wọlé gan, ìṣe ni wọ́n ṣí náà bọ́bọ̀lẹ̀, bó ṣe jẹ́ pé àwọn tó wà lẹ́nu ọ̀nà wọ́n kápá wọn ni o. Bó ṣe bí wọ́n tẹ̀ tí wọ́n wọlé tán, òun náà ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ọgbà ẹ̀wọ̀n náà ni wọ́n wá lọ túra mú, ìṣe ni wọ́n dòyìí ká wọn ni o. Àti wá jáde ó wá dọ̀rọ̀. Àwa gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà ń bẹ̀ ló jẹ́ ohun wọn gbé dání ó ju tàwọn tó wá sí ọgbà ẹ̀wọ̀n, ó ju yìí tí àwọn ní lọ́wọ́ lọ. Wọ́n wọlé tán, ó kà tí jáde torí pé wọ́n ti dòyìí ká gbogbo wọn o. Ìṣe ni wọ́n wò péwúpéwú, bó ṣe jẹ́ pé àkókò tí wọ́n fi kó ìròyìn jọ, wọn ò tí ì mọ̀nà tí wọ́n á fi jáde kúrò ńbẹ̀. Ẹlẹ́wọ̀n wá di púpọ̀ sí i. Ó wà lójú òpó ìròyìn Platform Times láàárọ̀.
Àwọn náà ti dẹlẹ́wọ̀n nù kí wọ́n fún ẹ̀jẹ̀ wọn fún wọn lásọ.
Kí wọ́n dẹ̀ gba yàrá lókun.
Bó ṣe rí nìyẹn, kò sí rọ́ńbẹ́, automatic ẹlẹ́wọ̀n nù. Ẹ máa ṣẹ̀wọ̀n lọ́ntì yẹn oje tẹ́kì o. Ẹ̀yin ò ṣáàjú elétò ààbò lọ́gbà ẹ̀wọ̀n yẹn, ẹ ṣe Ẹ ṣe dáadáa, ẹ ń fún yín, ẹ wá gbomi, ẹ ń fún yín lọ.
Ẹ kú iṣẹ́.
Ṣọlá bá ń kó mi lọ fún wọn kí wọ́n mú mi.
Owó wà lákàntì, ó ṣe jó mi.
Àkáǹtì ìwo? Èmi ò lówó lákàntì.
Kàlífà.
Kò só, Kàlífà ò lówó lọ́wọ́. Ẹ̀ tó kó bá láyé tí wọ́n ń jí ní gbé ìyá yìí lọ, òsì ṣàánú, òsì ṣàánú.
Ẹ jábọ̀ ọ̀dọ́ kìíní yóò jẹ.
Òsì ṣàánú Muhammadu.
Kò mọ́ nǹkan múròyìn.
Owó kò.
Múròyìn.
Ẹ dákun, kò sówó lọ́wọ́ mi, ẹ̀ ní àní sí eré o. Ẹ jẹ́ múròyìn eléyìí tí ọ̀pọ̀ tún súnkàn òjé. Wọ́n ní látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tó gbẹnu tán lánàá tó ṣẹlẹ̀ ní agbègbè tó ń pè ní Láfẹnwá ní òpópónà tó lọ sí Randa, eléyìí tí ó jẹ́ pé ojú irin gangan òun ní ìṣẹ̀lẹ̀ òun tó ti ṣẹlẹ̀ níbi tí ọkọ̀ epo kan tó gbé epo pẹtiró tó ti fẹ̀gbẹ́ lélẹ̀, tó jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ òun ní ọkọ̀ òun ló la náà, tó jẹ́ pé àwọn ẹ̀mí sùn bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ dúkìá òun ló Ṣòfò níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Wọ́n ní látàrí ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ ọ̀hún, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, eléyìí tí ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn, tí wàá pa á láṣẹ. Wọ́n ní ṣe rí òpópónà Láfẹnwá tó lọ sí Randa, tó lọ láti Randa lọ sí ìlú Ayétò lẹ́yìn Ọ̀ṣọ́ka, àwọn ti ṣetán láti ṣe àtúnṣe ẹ̀, káwọn tún tún un yà tí ó fi lè gba ọkọ̀ tí ó máa lọ, tí ò ní sí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ kankan, tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní òwúrọ̀ kùtù wáyà náà ní agbègbè Láfẹnwá tí ò tún fi ní ṣẹlẹ̀ o. Akọ̀wé ìròyìn sí Gómìnà Dàpọ̀ Abíọ́dún, Ọ̀gbẹ́ni Kúnlé Sọ́mọ̀ọ́rìn, òun ló fi àtẹ̀jáde alágbára, òun ló fi léde nínú ibi tó ti kà á sọ́wọ́ wájú pé gómìnà ó kẹ́dùn púpọ̀ púpọ̀ jù pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àwọn tó gbẹ̀mímì níbi ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní ọjà Aláfẹnwá lánàá òde yìí o. Wọ́n ní kódà àwọn tó pàdánù dúkìá lówó iyebíye, wọ́n ní gómìnà kẹ́nu pẹ̀lú wọn púpọ̀ púpọ̀ jù láti lè wá fòpin sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Òun ló ṣokùnfà tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún tó fi ṣe ìlérí wípé òpópónà Láfẹnwá lọ sí Randa, láti Randa lọ sílùú Ayétòrò, àwọn ti ṣetán láti ṣe àtúnṣe ẹ̀, káwọn ó tún ṣe é lọ́nà tí ó jẹ́ ti ìgbàlódé, tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ eléyìí tó lè mú kírúfẹ́ ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ lánàá kó tún lè fi ṣẹlẹ̀ kó fi wá dópin o. Nígbà tí Kúnlé Ṣòmọ́rí ó máa gbẹnu Gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ̀rọ̀ sọ́wọ́ iwájú, wọ́n ní irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún ó dùn ìjọba ìpínlẹ̀ Ògùn jọjọ o. Wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n tún wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn awakọ̀ epo. Wọ́n ní bí ọ̀nà tí ó bá ti jẹ́ súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tàbí tó bá jẹ́ pé ohun tó lè ṣe ìdíwọ́ fún wọn lópòpónà wà ń bẹ̀, wọ́n ní kí wọ́n máa ya irúfẹ́ ọ̀nà bẹ́ẹ̀, kí wọ́n máa yà á lẹ̀ o. Wọ́n ní tẹ́ ẹ̀ bá rántí, tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́yìn bá ti wá gbàgbé, ẹ jẹ́ káwọ́ sáré ràn yín létí wípé àtẹ̀jáde alágbára eléyìí tí ẹni tí ṣe alukoro fún àjọ ìjọba ìpínlẹ̀ Ògùn tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ yìí tá a mọ̀ sí Trace, Babatunde Akínbíyì, òun ló ti fi àtẹ̀jáde alágbára kan léde lánàá wípé ìṣẹ̀lẹ̀ jàǹbá kan ṣẹlẹ̀ lánàá ní agbègbè Láfẹ̀nwá nínú ọjà yìí gangan, níbi ojú irin òun gan. Wọ́n ní ọkọ̀ epo kan òun ló máa ń gbìyànjú tó ń lọ sí agbègbè. Wọ́n ní ṣùgbọ́n gbà tó débi ọkọ̀ ojú irin yẹn, níbi ojú irin gangan níbẹ̀ ló ti fẹ̀gbẹ́ lélẹ̀ ní nǹkan aago 5 ìdájí ó kù ìṣẹ́jú 15, 4:45 a.m. lóòrọ̀ kùtù àyànná. Wọ́n ní kí ló fẹ̀gbẹ́ lélẹ̀ sí? Òun ló lànà, àìmọye dúkìá ó ṣòfò dànù. Níkànnì Ọmọlúàbí, àwa náà kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àwọn tó dọ́lọ́hùn nípè níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ la tún kẹ́dùn pẹ̀lú gbogbo àwọn òǹtajà eléyìí tó pàdánù dúkìá olówó iyebíye. Irú ẹ̀ ò ní ṣe, àní rírú ẹ̀ mọ́ o. Ẹ ṣeun.
Inú ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí, àjọ EFCC ti sọ pé àwọn ò lọ́wọ́ nu bí àwọn kan eléyìí bí wọ́n ṣe lọ yabo lé ìtura Gbẹ̀ngà Daniel eléyìí tó wà nílùú Abẹ́òkúta o. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka, àjọ eléyìí tó ń gbógun ti ìwà àjẹbánu ní orílẹ̀-èdè wa Nàìjíríà, EFCC, òun náà ni wọ́n ti sọ pé ìròyìn kan eléyìí tó ń gbé wípé àwọn òṣìṣẹ́ wọn kan wọ́n lọ yabo ilé ìtura ẹni tó fìgbà kan jẹ́ gómìnà rí nípínlẹ̀ Ògùn, Ọ̀túnba Gbẹ̀ngà Daniel, eléyìí tó wà nílùú Abẹ́òkúta. Wọ́n ní àwọn ò tiẹ̀ gbọ́ nípa ẹ̀ rárá, ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ ẹni òṣìṣẹ́ ilé ìtura náà sọ pé àwọn òṣìṣẹ́ àjọ EFCC òun náà ni wọ́n yabo ilé ìtura náà lórí pé wọ́n ń wá àwọn ọmọ yahoo yahoo eléyìí tó jẹ́ pé wọ́n wá fi ara sí sílé ìtura náà. Àwa gbọ́ pé akọ̀ròyìn àwọn ìwé ìròyìn The Punch eléyìí tó pe iléeṣẹ́ EFCC eléyìí tó wà nílùú Èkó àti ìlú Ìbàdàn ìpè ẹ̀gbọ́n, kí ló dé tẹ́ fi lọ sílé ìtura Gbẹ̀ngà Daniel? Ibẹ̀ gan làwọn alukoro àwọn iléeṣẹ́ méjèèjì ni wọ́n ti sọ pé àwọn ò mọ̀ nípa ẹ̀, a ò tiẹ̀ gbọ́ nǹkankan. Ẹni tó jẹ́ alukoro àjọ EFCC ní ọ́fíìsì wọn nìbàdàn, Tòkunbọ̀ Débìyí, ó ní kò sẹ́nì kankan tó tí ì sọ fún òun pé wọ́n lọ ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ nílùú Abẹ́òkúta o. Òun ò tiẹ̀ rí gbọ́ yí pé àwọn lọ sílé ìtura kankan nílùú Abẹ́òkúta. Ṣùgbọ́n àwọn akọ̀ròyìn wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ lóòótọ́, láago 2 ìdájí lóru gangan lọ́jọ́ Sunday, òun náà ni àwọn òṣìṣẹ́ àjọ EFCC òun náà ni wọ́n yabo ilé ìtura náà lórí wípé wọ́n ń wá àwọn ọmọ yahoo yahoo eléyìí tó wá sinmi sílé ìtura náà. Ó wà inú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Ẹ jẹ́ sáré lọ ilé agbára ká gbọ́ iṣẹ́ kan tàbí méjì. Lẹ́yìn tá a bá lọ, tá a bá padà dé, ní ìpínlẹ̀ Bayelsa, àwọn ikọ̀ ajínigbé, àwọn ikọ̀ agbébọn, wọ́n tún ti gbẹ̀mí àwọn mẹ́ta kan. Àwọn méje eléyìí tó jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ epo rọ̀bì, wọ́n tún ti jí wọn gbé lákòótá wà yìí o. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ gbọ́ lóòrọ̀ níbo ló ṣe ṣẹlẹ̀ níyì ọwọ́ rẹ̀ dà lórí kọ́ọ̀sùjà polówó ọjà. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
The Good Travels and Tours lóní kẹ́ wá lọ sílùú Dubai.
Ó yá, ká lọ sílùú Dubai, ká lọ jẹ̀gbádùn Dubai tuntun falẹ̀ 7 ọjọ́ 8. Èwo lẹ fẹ́ ń bẹ̀? Ṣé tóṣù December fún Christmas special tàbí February fún Valentine special ni? Odidi alẹ́ 7 ọjọ́ 8 pẹ̀lú àríyá rẹpẹtẹ níbi tá a ti máa jẹun alẹ́, Dao Cruise dinner ní Marina. À ń ṣàbẹ̀wò káàkiri ìlú Dubai, Dubai City Tour. Odidi ọjọ́ kan la máa lò ní Expo 2020 tó ń lọ lọ́wọ́. Àdé ilé tó ga jùlọ lágbàáyé, Burj Khalifa, àdé fountain show, aquarium tó tóbi jùlọ lágbàáyé, àárá àwọn ẹja àtàwọn ohun tó wà lábẹ́ odò. A máa ṣàbẹ̀wò sí desert safari, àjẹun alẹ́ ń bẹ̀, àdé Ibùdó àgbáríjọ àwọn orílẹ̀-èdè àgbáyé àti Dubai Frame Entry. Ẹ fojú kàn wá ní The Good Travels and Tours, 16B Lálùbú Road, Òkè Ìléwó, Abẹ́òkúta. Telephone 08034709030 tàbí 08087140381. The Good Travels and Tours, ìrìn àjò afẹ́ tó yà láwùjọ.
Travels kó wálé. Àkànṣe visa àti ticket. Àwòyá o, the good máa ló kó wálé. Ó ti yá ní Good Travels lọ.
On the first day of Christmas.
Hooray! It's another Christmas season here again. Let's get it started. Elolam Variety Stores tún ti gbé dé o. Ẹtúyáyá ẹtúyàyà lọ sí Elolam Variety Stores níbi tí ẹ ó ti ra nǹkan ọdún lọ́pọ̀ lóríṣiríṣi. Bí ẹ bá ṣe ń ra ọjà lọ́dọ̀ wa, bẹ́ẹ̀ ni ẹ ó máa gba ẹ̀bùn ọdún lóríṣiríṣi. Oríṣiríṣi ẹ̀rọ ọmọdé ń bẹ lọ́dọ̀ wa bíi bàtà, báàgì, aṣọ tó jọjú, ẹ̀ṣọ́ ara lóríṣiríṣi, aago ọwọ́ ńkọ́, gbogbo ẹ̀ ń bẹ lọ́dọ̀ wa. Provision náà kò gbẹ́yìn àti ohun èlò ilé lóríṣiríṣi. Ẹ̀yin aláboyún, ẹ tètè kọjá lọ sí Elolam Variety Store níbi tí ẹ ó ti rí ẹrù ọmọ rà lọ́pọ̀ yanturu. Ẹ̀bùn ọlọ́kan-ò-jọ̀kan tí ẹ lè pín fún ayẹyẹ náà ń bẹ lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ la tún ní Elolam Bakery níbi tí ẹ ó ti ra búrẹ́dì tó lẹ̀ lọ́wọ́ tó sì dùn lẹ́nu. Elolam Variety Stores ń bẹ ní Imran Taiwo Plaza, number 69 Kuto Road, opposite Polaris Bank, Kuto, Abẹ́òkúta. Tẹlifóònù nọ́mbà wa ní 08104215077 tàbí 09033569142. Elolam Variety Store, one stop shop.
Makọ́lé máa ra lẹ̀.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ìgbà máa ń yí lọ. Àgbájọ Homes and Property Nigeria Limited ló ní ìdá 50 làwọn yóò fi lo ìgbà pẹ̀lú àwọn oníbàárà wọn. Tẹ́sí tó láǹfààní sí document yín. Ilẹ̀ Randa, High Level, Ìkìrìkú Ìdán, Ọ̀yá Dam, Precious Estate. Àwọn ilẹ̀ yìí 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ọ̀dẹ́dá Unique Garden, 300,000 ní, 150,000 ní báyìí. Tẹ́sí máa gba ohun èlò ilé bíi plasma TV, washing machine, Android phone, bag of rice, gas cooker, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ sì ní ilé oko wọn, Ọ̀pẹ́jì, Alábàtà, Òṣìẹ̀lẹ̀ àti Kọbapẹ́, 60,000 ní tẹ́lẹ̀, báyìí 30,000 lẹ́sàn. Bẹ́ẹ̀ bá ti ra àwọn ilé oko wọ̀nyí, ó bá jẹ́ plot mẹ́ta lẹ́ra, ẹ láǹfààní sí ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gbọ́ odidi sí i. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Àǹfààní yìí wà títí di 30 ọjọ́ oṣù kọkànlá tá a wà yìí.
Makọ́lé máa ra lẹ̀.
Hooray! It's another Christmas season and time to merry!
Yes, it's Christmas season, so
Fresh 106.7 FM presents Christmas Fun Fair 2021. This year's Christmas Fun Fair promises to give the children fun time with gifts and enough yummies that will make them merry all the way.
Feliz Navidad.
From December 4th to 26, 2021, our Father Christmas Grotto will be open to children of all ages at the Ogun State Ministry of Youth and Sports Recreation Center, front of MKO Abiola Stadium, Kuto, Abeokuta. With a token of 1,500 naira, your children will get to enjoy horse ride, train, pony ride, and rocket launcher with their favorite OAPs. Guess what? Schools, religious centers, and groups that register 50 children and above will also enjoy a whopping 7.5% discount. What are you waiting for? Come one and all as we jingle the bell all the way from 4 to 26 December 2021.
Merry Christmas!
Splash 106.7 FM 2021 Christmas Fun Fair. You don't want to sit this one out.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà. Ẹ jẹ́ sáré mú lórí bàá tètè tí ká tó wá sọ́dọ̀ yìí èèyàn láàárọ̀ yìí.
Thank you. Torí ìjọba àkókò Torí ìjọba àkókò, ẹ sáré gbà á lẹ́kùnrẹ́rẹ́ níwọ̀nba. Wọ́n ní ní ìpínlẹ̀ Bayelsa, ní agbègbè kan eléyìí tí wọ́n ń pè ní Okoroma, ní kò jìnnà púpọ̀ sí Ogbókiriàṣà. Wọ́n ní Ogbókiriàṣà yìí, ìjọba ìbílẹ̀ Brass tòun ti Nembe, òun làwọn ìgbà agbègbè ọ̀hún ni wọ́n wà. Wọ́n ní àwọn ikọ̀ agbébọn wọ́n mà tún gbẹ̀mí àwọn èèyàn mẹ́ta níbi tó ti jẹ́ pé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ epo rọ̀bì méje ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n tún jí gbé lọ. Ẹni tí í ṣe alukoro fún àjọ àbọ̀ ara ẹni làbò lu civil defence ní ìpínlẹ̀ Bayelsa, Ọ̀gbẹ́ni Ògbére Solomon, ó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lánàá tí í ṣe ọjọ́ Àìkú Sunday. Wọ́n ní lóòótọ́ òun làwọn ikọ̀ agbébọn ni wọ́n gbẹ̀mí àwọn èèyàn mẹ́ta o ní agbègbè Okoroma o. Wọ́n ní kódà àwọn èèyàn méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n tún ti jí gbé lọ láàkó tá a wà yìí.
Ogoloma, ogologo ma.
Irọ́ ẹ̀ kò ilé irọ́ ogologo máa kọ́, Okoroma ni o.
Politi Khalifa Okoloma.
Bayelsa ló.
Ogoroma.
Ó dáa, ẹ já lọ sọ́dọ̀ àwọn èèyàn lójúmọ́ àárọ̀ yìí. 0704444 quality Ọlọ́run gbà ọ́. 07044001067, 08174441067, 08175551067. Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ sá.
Ẹ máa pẹ́ ẹ máa kú ètò náà sá o. Lápẹ́ iléeṣẹ́ Splash ẹ ò ní mọ̀nira lágbára Ọlọ́run ọba o.
Àmín.
A ṣe ká mọ̀ láti ráńdà ni.
À ń gbọ́ yín.
Ẹ rí ọwọ́ ẹ̀bẹ̀ yìí gbogbo ayé ń ra síjọba pé kọ́ torí Elédùmarè lórí ọ̀rọ̀ epo. Ṣé bóyá àwọn fẹ́ yọ owó kan yẹn, òun lè kọ́ bá wa gbọ́. Gbogbo ayé wí fún bá ń wí yẹn, òun lè kọ́ bá wa gbọ́ lọ́wọ́ yìí. Ṣé mo lẹ́yìn kì í sọ̀rọ̀ olóṣèlú? Kò sọ olóṣèlú, kì í ṣe olóṣèlú dé rárá o. Dípò ìpé nǹkan máa jẹ́ nǹkan ọmọ Nàìjíríà ń re àwà faramọ́. Ṣé mo kó ìwọ bá lọ bóyá ń lọ ìkáwọn tó ń lọ ṣòṣèlú bá ń sọ̀rọ̀. Àmọ́ kò òṣèlú ní pẹ̀sẹ̀ lẹ́yìn kì í ṣe olóṣèlú dé o. Wọ́n jọ̀kọ́ gbọ́rọ̀ sàráàlú lẹ́nu o. Òun lè jẹ́ káwọn jàgídíjàgan tó wọ́n máa pọ̀ sí o. Wọ́n ètò Nàìjíríà kò ní bàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ yóò lù lónà o.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣeun àdúpẹ́.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀. Hello.
Orúkọ tèmi ni Samuel Abidogun, mo pè láti Rọ́bìyàn ní Eléwédú. Ní ìtẹ̀yẹsọ náà ní ọ̀rọ̀ lórí epo lèmi náà fẹ́ mẹ́nu bá díẹ̀, ó ti yé. Tó kò sí torí epo tó bá wo gáàsì ńsìn, ó wọ́n débi pé ẹni pẹ̀fẹ́ lo gáàsì mọ́sìn, ó di apàṣẹ àrọ̀ tá à ń lo gi, à ń lo kúrò pọ́ọ̀tù kankan tó yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn kan tó tálẹ̀ fi bẹ̀rẹ̀ sí ìdára mẹ̀kún náà òun lélẹ̀. Nígbà tí kò bá wọ́n, owó mọ́tò máa wọ́n sí, gbogbo nǹkan máa wọ́n sí, nǹkan tó ka nǹkan jà lọ́jà gbogbo náà máa gbówó dédé lórí ara mẹ̀kúnnù, orí mẹ̀kúnnù gbogbo ẹ̀rọ kékeré tó máa padà sí kọ́jà mẹ̀kúnnù. Ẹ̀ kọ́jà mẹ̀kúnnù kan máa forí irú kẹta ní fúnra wa bí ló pàwọ́lá ní là ń lò ló gbogbo di pé àwọn àti kan ẹlẹ́ran wa gan wá tó ṣe é wọ́n wá ṣàánú ẹ̀ṣẹ́ pé.
Ẹ ṣeun àdúpẹ́. Lójú òpó Facebook, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa pọ̀ ńbẹ̀ tó ń gbóṣùbà káre fún wa. Ọlákúnlé Isa Abiodun, Wàsíù Àyìndé, Tìyámíyù Ademat, Oríjà Olúwatósìn Ọlọ́nàdé, Akeem Ọdúnbàkúládé, Ẹ̀rànà Mísọ̀nù Owó Tútù, Ọlárẹ̀wájú Kọ́láwọlé Emmanuel, Adésínà Ibrahim, Rahim Ahmed, Abolúrin Fúnmiláyọ̀ Ọlámídé, Tósìn Táíwò Balógun, Ọlákúnlé Princess Bísọ́lá Adégoróyè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pọ̀ ńbẹ̀, à ń kí wa náà ni. Ẹ ṣeun adúpẹ́ o, bẹ́ẹ̀ ṣe ń gbé fún wa.
Kò sẹ́ni tó sọ̀rọ̀ rárá lórí ìròyìn mark attendance.
Wọ́n mark attendance, wọ́n ń kí wa.
Ẹ já wo ojú làbí 07044001067. Ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ máa kojú mọ́ rí.
Ẹ káàárọ̀ sà.
Ìyá fàn wá lágbọ́ Ọlọ́run.
Àmín.
Mo kí kí mo dẹ̀ kí Àyìnlẹ́gbà lágbọ́ Ọlọ́run, ìṣe yóò ní bára ẹni lágbọ́ Ọlọ́run.
Àṣẹ.
Orúkọ mi ni Emmanuel Àjọwá. Mo ń pè yín láti ìlú Àṣà Kíkàrà láti ìjọba àbílẹ̀ Kúrò. Ebi tí mo fẹ́ dá sílẹ̀, akẹ́kọ̀ọ́ lórí òun epo yìí. Jọ̀kọ́ kọ́ jọ tó Ọlọ́run, kọ́ rántí pé Ọlọ́run náà ló dá gbogbo wa. Kọ́ bẹ̀rù Ọlọ́run, kọ́ jọ tó Ọlọ́run, kọ́ má fìyà jẹ mẹ̀kúnnù, kọ́ má sọ pé wọ́n fẹ́ yọ owó kọ̀ọ̀kan, kọ́ jọ abẹ wọn ni, wọ́n ti wúre o, wọ́n máa sọ̀kalẹ̀ látàlàfíà. Ẹ ṣe ẹ̀kọ́ ètò ìlú àwọn àpèjì
Ẹ ṣe àdúgbò sà.
Lójú òpó Facebook, Adégbọlá Rahman, wọ́n ní ẹ káàárọ̀ Mr Quality, ẹ káàárọ̀ Mr Àyìnlá Ẹ̀gbá, àwa náà kì í yìn. Wọ́n ní àwọn kan fẹ́ rọ gómìnà Dàpọ̀ Abíọ́dún tí ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn o, wípé kí wọ́n fún àwọn mọ̀lẹ́bí tí wọ́n pàdánù èèyàn wọn níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó wáyé lọ́jà Aláfẹnwá lánàá, kí wọ́n fún wọn lówó gbà má bínú, kó fi lè tiẹ̀ tún rọ̀ wọ́n lójú díẹ̀. Ẹ ṣeun, ẹ ti gba gómìnà mọ̀ràn, Rahman Adégbọlá láti
Kó lè rọ̀ wọ́n lójú. Owó rọ́pò ẹ̀mí.
Àbí yóò díẹ̀ ni wọ́n ní yóò rọ̀ wọ́n lójú.
Ojú ọ̀nà yẹn ló ṣe pàtàkì, ojú ọ̀nà. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Hello, Àyìnlẹ́gbà kọ́bí ẹ̀fọ́ máa fún ṣe o. Orúkọ tèmi náà Àyìndé Ọ̀gá ńlá látàṣírò.
À ń gbọ́ yín.
Àjọ àbẹ àbàmì èèyàn wa náà fọ́ọ̀sì tí kókó bá fẹ́ ṣẹlẹ̀ ká máa sáré lọ bí tí kan bàjá ẹ̀yìn kan jàmbá fẹ́ ṣẹlẹ̀ kó ẹbí sábà máa lọ du káyìn ju ẹ̀mí wa ká máa lọ kéko kiri. Ohun tó túbọ̀ fa gbogbo tó ń ṣẹlẹ̀ lánàá yẹn o. Àbàmì èèyàn wa o, ká máa ṣọ́ àfihàn wa yẹn dúró bẹ́ẹ̀. Àdìbà àwọn ìjọba náà táwọn aráàlú bá ń pọ̀ sáà kí pé ibi kò dá, ibi kò dá, kó má ti bàá gbèsè lórí ẹ. Ẹ tábà bá gbèsè láfẹ́ wa ẹ nísìnyí kó tẹ̀ kò ní ṣẹlẹ̀. Ẹ wá àdìbà tí kò láfẹ́ wa ẹ ní ìsìnkú pé láwọn ṣẹ̀ ní sọ máa ṣe láwọn ṣẹ̀ ní ìsìnkú. Ẹ kò gbàdúrà kó abúlé bá ṣe kó bá máa bá gbèsè o. Ó jọ ọlọ́wọ́ fún ṣe fúláṣí òní bàjẹ́ o.
Odùwọlé Dáre Sẹ̀sán lójú òpó Facebook, wọ́n ní ẹ káàárọ̀ ẹ̀yin atọ́kùn, wọ́n ní ẹ dákun ná, ètò ìlànà àtẹ̀léwo òun níjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà làálẹ̀ tí wọ́n fẹ́ tẹ̀lé, yàtọ̀ fún pé kí àwọn àgbẹ̀ kí wọ́n padà sínú oko láti máa dá oko kí wọ́n sì máa ṣe àwọn ohun ọ̀gbìn lọ. Wọ́n ní ṣe àwọn àgbẹ̀ tí ò láǹfààní láti padà sóko, ẹ̀sìn ló ń jẹ́ ó sùn wá bọ̀ lọ́pọ̀ yanturu tó.
Èròǹgbà tí yín lẹ sọ yẹn, ìjọba mọ̀nà tó fẹ́ gbà tó ń jẹ́ òfin sùn wá bọ̀. Ẹ ṣeun o.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Rédíò Kaliva, mo kí yín quality, mo dẹ̀ kí ààrẹ ẹlẹ́gbàá, kò ní bàjẹ́ fún ohun yóò ní gbẹ lágbára Ọlọ́run.
Thank you.
Orúkọ tèmi ní Táyé Tápà, ọmọ ìyọlẹ́pà Mr Network láti ìlú Abẹ́òkúta. Àwọn àjọ Kìrìsìtẹ́nì tí wọ́n sọ pé tí wọ́n máa yọ ẹ̀kún orí epo sísọ, tí wọ́n bá yọ, ọlọ́mọdé kárí wàhálà o. Oúnjẹ gan máa wọ́n o, gbogbo ẹ̀ máa wọ́n o, mọ́tò máa wọ́n o. Kí wọ́n fi ara ní wá Nàìjíríà o. Kán jọ nítorí Ọlọ́run, kán máa yọ o, kán tún jẹ́ kí wọ́n tiẹ̀ di bí ₦100 per litre sí ₦50, kán jọ. Nàìjíríà ò ní dàrú lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
Ọ̀dà, ẹ jẹ́ n sáré mú àtẹ̀jíṣẹ́ ẹyọ kan yìí lójú òpó Facebook kó tó di pé àwọn àtẹ̀tàkùnsẹ̀. Dan Olú Ọ̀nàsọ̀yà, wọ́n ní ẹ káàárọ̀ Mr Quality, ẹ káàárọ̀ Àyìnlá Ìgbà. Wọ́n ní a gbọ́ pé orílẹ̀-èdè China ti gba pápákọ̀ òfurufú kan ṣoṣo eléyìí tí orílẹ̀-èdè Uganda tí wọ́n ní. Wọ́n ní látàrí owó tùlù eléyìí tí ilẹ̀ Uganda tó jẹ́ orílẹ̀-èdè China. Wọ́n ní káwá máa wo ìṣẹ̀lẹ̀ tí ó tún ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú owó tùlù tí orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ilẹ̀ òkèèrè gẹ́gẹ́ bí gbèsè yìí. Wọ́n ní ká máa wò ó wọ́ south tó. Ọlọ́run ní jẹ́ wọ́n gba pápá àṣírí pápákọ̀ òfurufú tiwa. Wọn ò ní gbèsè tiwa ò tí ì tó bá yẹn nà ìlú la wá jẹ tí wọ́n mọ̀ wá gba pápákọ̀ òfurufú lé wa lọ́wọ́.
Tí èèyàn bá ní yóò fi san Gbogbo nǹkan kọ́ làdúrà, ìgbésẹ̀ ìgbésẹ̀ ṣe pàtàkì.
Àdúrà Àdúrà tí wọ́n gbà, àdúrà wọ́n san gbèsè wa. Wọn ò lè gba pápákọ̀ òfurufú tiwa.
Ọ̀dà, lọ́ máa fàdúrà ìyàwó gbà yẹn o, kó fàdúrà san padà o.
Lórúkọ Jésù Lórúkọ Jésù, wọn ò ní gba pápákọ̀ òfurufú wa lórúkọ Jésù.
Ẹ jẹ́ káwọn àdágbére láàárọ̀ yìí ó jàre. Jókòó sínú ilé kó máa pariwo pé bí ń pa ẹ́, kókó oníkàdúrà ò bọ̀.
Tí wọn ò nígbàgbọ́ ni?
Ìgbàgbọ́ wa. Ìgbàgbọ́ tí ò ní ṣẹ́ ń kọ́.
Ìgbàgbọ́ tiẹ̀.
Ìgbàgbọ́ tí ò ní ṣẹ́ ń kọ́ á jẹ. Ẹ wo, ẹja máa lọ lójúmọ́ àárọ̀ yìí.
Thank you.
Títí ìgbà tá a tún máa gbóhùn ara wa, ọlá mi lẹ́kàn sí Àyìnlá lórúkọ tèmi, Mr Jáwọ́ sí ìjẹ̀mọ́ wáyá lójúmọ́ àárọ̀ yìí.
Ìpàdé mi àti yín ó dorí ètò ojú abẹ́rọ̀lẹ́. Alhaji Akeem Bọ́dúnrín Ìyẹ̀rú, ẹ mọ Ìyẹ̀rú àbí? Ìyẹ̀rú ó wà nílé agbára nírọ̀lẹ́. Kí la fẹ́ gbéyẹ̀wò? Ó dórí ètò ojú abẹ. Park management, ọ̀gá àgbà ni wọ́n fún ti oyè yín títí ìrọ̀lẹ́ ọ̀hún. Ayọ̀mídìí Adétúnjì, Mr Quality lórúkọ tèmi. Thank you, thank you, thank you.